Has stopped them saying kalima. Okay, that is also right. You'll say, yes, it's true. Then you'll say, they still say they are Muslims. The answer will be, how can they call themselves Muslim? Saudi Arabia has stopped their Hajj. They can't go to Hajj. Is that so? Okay, what next? Say they cannot build mosques. They have been prevented from saying prayer like Muslims. When they tell you this story, then you turn back to that Imam and ask him, did this not happen, all this, to Hazrat Muhammad Rasulullah and his followers? Tell us. Be brave now. You are telling us that all these things happened to Ahmadiyya Jamaat. You have got committed yourself. Now answer us. Did all these things not happen to Hazrat Muhammad Rasulullah and his followers? They have no answer but to say yes, yes, yes. All this happened to Hazrat Muhammad Rasulullah. Then you should turn back and say, was he false? When all these things happened to him, was he right or wrong? They have to admit that he was right. So then tell them, a great prophecy, alhamdulillah, has come true, because this is what he predicted. What is happening to me today will happen one day to that 73rd Jama'ah who will be from God, who will be heaven-bound and not hell-bound.
Wọ́n ní àpapọ̀ gbogbo ẹ̀ ni pé ní ilẹ̀ Mọ́kà, ẹ rí wípé àwọn Arab wọ́n gba gbogbo ìjọ tó kù láyè láti máa wá sí Mọ́kà, láti máa wá ṣe hajj. Àmọ́ tó bá ti gbọ́ pé lágbájá Ahmadiyya ni, wọ́n á ní rárá kí wọ́n má wá sí Mọ́kà. Wọ́n ní kí ni ìdí eléyìí? Gbogbo àdẹ̀jọ́ ń jẹ́ ọmọ ìyá kan náà. Azarudin ń lọ, Nuarudin ń lọ, Sumratu Mumin ń lọ, Sumratu Hujaji ń lọ. Gbogbo àdẹ̀jọ́ ń ṣe la ilaha illallah Muhammadu Rasulullah. Ọmọ ìyá kan náà ni gbogbo wa jọ ń jẹ́. Kí ni wàá fa ti Ahmadiyya tá máa pé má wá nígbà tó jẹ́ pé Ọlọ́run náà ló ń sìn, Ànábì Muhammadu náà ló wá tẹ̀lé.
So that is one difference between us and the rest of the Muslim sects. None of them is tried as we have been tried. In the same way as Hazrat Muhammad Rasulullah sallallahu alaihi wasallam and his followers were tried. The second thing is why it is happening to us. Why should all the sects of Islam suddenly go mad, sort of, and turn against us? There has to be some reason. This is a genuine question. When this is translated, then I'll answer it. Yes. Translate it first, the question.
Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí àwọn Islam tó wà nílẹ̀ Mọ́kà tí wọ́n rí sọ sí nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín àwọn Arab pẹ̀lú àwọn ará abòmíì tí wọ́n wí pé Ahmadiyya wọn ò gbọ́dọ̀ wá sí Mọ́kà, tí wọ́n bá ti wá sí Mọ́kà ńkọ́ kí wọ́n máa ìjà náà ṣẹlẹ̀ láàárín ara wọn, tó dẹ̀ jẹ́ pé Ahmadiyya ò ní nǹkan kan ju la ilaha illallah àti Muhammad Rasulullah náà lọ. Bákan náà lájọ ń kírun, àjọ ń gbààwẹ̀ ni, àjọ ń yan zakati ni, gbogbo nǹkan tó lọ́wọ́ ọba ní ká ṣe náà lájọ ń ṣe. Wọ́n ní ṣé ìkórìíra ló wà ń bẹ̀ ni? Nínú ìjọ wo ni ká wá kà wá sí? Ṣé náà wọn 72 yẹn náà ni àbí náà wọn ìkan ṣo torí ẹ̀? Nínú wo ni tiwọn, nínú wo ni tiwa? Wọ́n ní béèrè táwọn béèrè yẹn, wọ́n ní káwa náà dáhùn bẹ́ẹ̀ náà.
You see, the reason is simply this. Anyone who comes from God, he is opposed by the world, worldly people. Religious leaders who do not come from God, nobody cares for them. They are honored, they are garlanded, they are flowers are showered upon them. Gates are built for their honor. But if anyone comes from God, the world cannot tolerate it.
Allahu Akbar.
They must always punish such a man. That was the only reason why Hazrat Muhammad Rasulullah was treated with such disgrace at the hands of the society. So what has happened now in the recent past, that one community has suddenly emerged As a community most persecuted, most hunted community in the world of Islam. If you see the signs behind, you will find that somebody has come from God. That is the only reason why it is happening to the Ahmadiyya.
Wọ́n ní ẹnikẹ́ni tí ó bá jẹ́ pé ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá tọ́lọ́run ọba yàn ní àyànfẹ́ ẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe. Wọ́n ní nítorí ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bí ẹ̀ náà ti ṣe wá, gbogbo wa náà rí wàhálà tí ànábì náà rí, gbogbo wa rí nǹkan tójú ẹ̀ rí, síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run ṣàkóyọ ni. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run ọba bá ti gbé yọ tá a fẹ́ lé pé ó jẹ́ man of God, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run náà làwọn máa pè é. Oríṣiríṣi wàhálà náà ni yóò máa rí, yóò máa gbọ́tọ̀dọ̀ èèyàn, yóò máa gbọ́tọ̀dọ̀ ọ̀tá, yóò máa gbọ́tọ̀dọ̀ ẹbí, yóò máa gbọ́tọ̀dọ̀ ọjọ́, oríṣiríṣi náà ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ òun gbọ́dọ̀ máa ṣètò Ọlọ́run lọ́n ti ẹni.
So what has happened is this, that that Imam Mahdi, who was promised by Hazrat Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, has come. And those who have accepted him, they have been targeted by those who do not accept him. A man of God has appeared, the one which was promised by Hazrat Muhammad Rasulullah sallallahu alaihi wasallam himself. He has come, and as it always happens, when a man of God comes, people join hands together to oppose him, tooth and nail.
Allah Akbar.
So he is the Mahdi. I swear to God, and God is witness to me. Look at the picture, that picture over there. He is the one who was sent by God 100 years ago. He was the one who was commissioned by God to declare to the world that he is the Mahdi who is raised to give a new life and new impetus to Islam. Not to bring a new faith, but to revive and give new impetus to the deen of Hazrat Muhammad Rasulullah and to make it victorious over all other faiths, to fulfill the prophecy, لِيُظْهِرَهُ عَلَى الدِّينِ كُلِّهِ.
Allah Akbar. Wọ́n ní nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó ti wà láyé, tó dẹ̀ sọ wípé ńkọ́ ńgbà tó bá yá tóun bá papòdà ńkọ́ o, òun ò ní tán, àmọ́ àwọn ẹni Ọlọ́run yóò sì máa ṣẹ́kù tá à ń pè ní wùlàfáì. Wọ́n ní ẹni tí ó dé náà ní jẹ́ Mahdi. Wọ́n náà ní arákùnrin tí à ń wo fọ́tò rẹ̀ yìí kí gbogbo wa náà wò ó. Wọ́n lòun ní Mahdi. Wọ́n ní nǹkan tó mú wá kò yàtọ̀ sí nǹkan tí Ọlọ́run ọba ní kí Ànábì Muhammad mú wá. Kò ní Bíbélì tirẹ̀, kò ní Àlùkùránì tirẹ̀, kò ní ìwé kan tirẹ̀. Nǹkan tí Ọlọ́run ọba sọ fún Ànábì wa Muhammad òun náà ló tẹ̀lé. Alukurian tí Ànábì Muhammad mú wá òun náà ní Mahdi náà tẹ̀lé. Òun náà ló dẹ̀ ń kà fún gbogbo àwọn èèyàn, òun náà ló sì ń gbà lẹ́nu Ọlọ́run fúnra ẹ̀. Òun náà ló dẹ̀ ń wí fún gbogbo àwọn tí wọ́n jẹ́ jọ̀mọ́. Wọ́n ní kì í ṣe pé ó yapa, ó ní kó kírun, ó ń gbà àwẹ̀, ó ń yan sàká, ó ń ṣe lẹ́kṣọ̀, ó ń tọ́jú ẹbí, ó ń tọ́jú ọ̀rẹ́. Wọ́n ní kí ló wáá fa ìyapa láàrin ara wa síra wa. Wọ́n láwọn tó búra pé ẹni tí ń jẹ́ Mahdi òun náà ni ẹni tí ó wà ń kalẹ̀ yìí.
You may ask, what are the signs of his truth? One sign of his truth I have already told you. Hazrat Muhammad Rasulullah sallallahu alaihi wasallam's prophecy about the Jamaat, which will be heaven bound, has got fulfilled in the case of Jamaat Ahmadiyya as clearly as the sun rises. No one on earth can deny this, that whatever was done